Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbà ńlá ayé, mo mọ̀ tó kí yín. Ọ̀rọ̀ tí ń dojú ẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí ń dojú ẹ̀. Mi ò ríbi tí bàbá Èkìtì ti fìbínú sọ̀rọ̀ báyìí rí. Mi ò dẹ̀ ríbi tí bàbá Èkìtì tí wọ́n ti fi ìbínú faraya báyìí rí. Nínú fọ́nrán yìí tí mo mú wá pé kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ wò, bàbá Èkìtì sojú abóńkó gbogbo àwọn tí wọ́n dúró, tí wọ́n fẹ́ dúró bí olùdènà, tí wọ́n fẹ́ dúró láti máa da ìrìn àjò òmìnira Yorùbá ìrú, gbogbo wọn pátá ní bàbá Èkìtì kan kò lórí, tí bàbá Èkìtì sì fìbínú sọ̀rọ̀ tán sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí gbogbo wọn. Lóòótọ́, gbogbo ọmọ Yorùbá tó bá gbàgbọ́, tó mọ tá à ń ṣe, á mọ̀ pé òmìnira Yorùbá yìí ó ju anybody lọ. Ẹ̀yin èèyàn, ó ti ń dójú ẹ̀mí tá a dé yìí. Gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí gbogbo wa. Ibi tí adé ń sìn ti kọjá ká máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, bó bá ṣe rí ni ká máa sọ. Bàbá Èkìtì sọ nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yín. Ìrànlọ́wọ́ tẹ́kàn bá mi ṣe ni pé ẹ bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, kán lè mọ̀ pé ìrìn àjò yìí ṣeré. Ẹni tó bá lóun fẹ́ dàrú, òun là á gbà sẹ́gbẹ̀ẹ́ kan, là á gbà sẹ́gbẹ̀ẹ́ kan. Torí ẹ bá mi pín gbogbo bí group tẹ́ mọ̀ báwọn ọmọ Yorùbá pọ̀ sí, yálà orí Facebook ní o, yálà orí WhatsApp ní o, ẹ bá wa jù síbẹ̀ kó dọ́dọ̀ wọn. Gbogbo ẹni tẹ́ wá ń darapọ̀ mọ́ ìkànnì Àràbà àti Ojútáyé fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé, torí fídíò náà yóò wà lórí Ojútáyé TV. Ẹ má gbàgbé kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ bá wa subscribe sórí ẹ̀. Ẹ máa wá rí notification bell ìyẹn bí agogo báyìí lọ wájú subscribe button yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gangan látàní lólobó tí ó jẹ́ mọ́ ọmọ lóòrèkóòrè tá a bá fi àwọn fídíò tuntun sórí ìkànnì wa tàbí adẹ̀ ń ṣe àwọn live show wa. Láì dènà pẹ́nu, ẹ jẹ́ kí n pe bàbá Èkìtì wọlé, kẹ́ wá gbọ́ ògúlùntù ọ̀rọ̀, kẹ́ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀ tí ò lábùlà lẹ́nu bàbá Èkìtì. Ó yá, gbogbo ọmọ Yorùbá.
Mo kí gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, gbogbo ojúlówó ọmọ Yorùbá, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nínú ìrìn àjò Yorùbá Nation, ọ̀tá ò ní yọ̀ wá. Ẹ gbàgbára lẹ̀, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ nígbà tó yẹ kó tó tọ́. Ìrìn àjò yẹ jẹ́ ká rìn lọ́nà tó jẹ́ wípé gbogbo wa máa fi gba dé iyì, a máa fi gba dé ògo, tí àrọ́ ọmọdọ́mọ wa ò ní máa ṣépè fún wa nígbà tá a bá lọ tán. Ìdí tí ń jà wá àti ìmọ̀ wọ́n ń sàsí wa, àwa aládẹ rán àsàsí àti ìdìyẹ lọ́wọ́ láti ṣiṣẹ́ láàrin wa. À ń ràn lọ́wọ́ gan-an gidi. Ó dẹ̀ yẹ ká kíyèsára, ó dẹ̀ yẹ ká fúnra. Bí mo ṣe ń wo, Fúlàní kọ́ ló ń gbógun tiwa, bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn olóṣèlú kọ́ ló ń gbógun tiwa, àwa fúnra wa là ń gbógun ti ara wa. Kí ló dé? Ẹ ti ń domi tútù sí ọkàn àwọn ènìyàn, kí ló dé? Tàbí kí n wá sọ pé kí ni Yorùbá ṣe fún yín gan-an? Tó bá dàbí ẹ̀ṣẹ̀ ni ẹja dáríjìra wa, kọ́rọ̀ wa kó yéra wa. Gbogbo ohun táwọn ènìyàn sọ níta nípa wa kò dára mọ́. Àwa tó jẹ́ pé wọ́n ń gbọ́ wa tẹ́lẹ̀, wọ́n ń rí wa, inú wọn dùn. Ó di kán máa rí wa, kán máa sọ̀rọ̀ àlùfàṣà sí wa. Ẹ jọ̀ọ́ náà, ẹ já kíyè sára. Ìdí òní dì wá. Kí ló dé? Kí lára lọ́wọ́ ara wa ṣe bí òmìnira la sọ pé a fẹ́ gbà? Ṣé òmìnira yẹ kó dá wàhálà sáàrin wa ni? Ṣé torí pé a fẹ́ gba òmìnira ó yẹ ká dọ̀tá ara wa ni? Àwa tá la fẹ́ pe àwọn tí ò gbàgbọ́ nínú òmìnira Yorùbá, a fẹ́ pè wọ́n wọlé, àwa gẹ́lá wa sọ̀rọ̀ wa dọ̀tá ara wa tá à ń bára wa jà. Mo ti sọ, mo lẹ́ẹ̀ fi bàbá Akíntóyè lẹ̀, ẹ fi olóyè Ìgbòho lẹ̀, ẹ fi ìyá Onítìrí lẹ̀, most especially ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ tòótọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ já gbájúmọ́ bí tá à ń lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ òmìnira, tó bá jẹ́ pé lóòótọ́ ìyà tá à ń jẹ ó ti sú wa. Mo jáde lọ lẹ́nìí, nígbà tí mo padà bọ̀, mo rí àwọn àwùjọ kan. Ìyẹ́ Mi ò lè ṣe fídíò ẹ̀ síta, mi ò lè ṣe lọ́rọ̀ tí mò ń gbọ́ ń bẹ̀ pé ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá, òun kọ́ lẹ ti dojú ìjà kọra yín, tí èdè ti ń dì yín, tí ẹ gbọ́ra yín yé, ṣẹ́yìn tẹ́ ẹ gbọ́ra yín yé, ṣé ìwà tẹ́ gbàtà bá gba Yorùbá ní ṣẹ̀ṣẹ̀ bí ìwà tẹ́ máa wù náà lẹ ti ń wù jáde yìí. Wọ́n fi wá, wọ́n sọ fún wa pé ìwà tó wà lọ́wọ́ wa gan, ìwà tá à ń wù tàwọn olóṣèlú bẹ́ẹ̀ tá wa àwọn ọ̀jẹ̀lú tá a sọ pé a fẹ́ kó láàrin wọn, ká máa sọ fún wa wípé ọ̀tá tènìyàn ti mọ̀ tipẹ́tipẹ́ ó sàn ju ọ̀rẹ́ tèèyàn ṣẹ̀ fẹ́ mọ̀ lọ. Kí ló dé? Kí ló dé? Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti jagun àjàyè. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti gba ilẹ̀ wa. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti borí ọ̀tá. Kí ló dé tá à ń fara wa lulẹ̀? Kí ló dé tá à ń takò ara wa? Mo ti sọ́rí, àwa tá a bá gbàgbọ́ nípa bàbá Professor Banji Akíntóyè, ẹ já máa tẹ̀lé bàbá. Àwa tá a bá gbàgbọ́ nípa olóyè Chief Sunday Igboho, ẹ já máa tẹ̀lé wọn. Àwa tá a bá gbàgbọ́ nípa ìyá Onítìrí, ẹ já máa tẹ̀lé wọn. Kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa ṣiṣẹ́ lọ. Ẹni tó bá tún dìde tó gbé ọ̀rọ̀ Yorùbá ní ìṣe dìde tó náà tún lérò lẹ́yìn, ẹ já máa tẹ̀lé wọn. Ó máa difficult fún Nigeria government láti dojú ìjà kọ àwọn èyí àwọn tó bá dìde tá a rí gẹ́gẹ́ bí olórí. Bàbá ní general overseer, àwọn tó kù ń dìde, wọ́n ń dìde gẹ́gẹ́ bí ẹ̀ka. Kí ló dé tá fẹ́ tá a nira wa lára nígbà tọ́lọ́run ò ní wa lára? Kí ló dé nígbà tọ́lọ́run fún wa ní ìṣẹ́gun táwa gòfẹ́ fúnra wa ní ìṣẹ́gun? Èyí tó yẹ ká ràn àrán mọ́, ohun tó yẹ ká máa pariwo ẹ̀ síta, mega rally, mega rally ń bọ̀, mega rally ń bọ̀, tó jẹ́ ọ̀nà àbáyọ wa, àrán yẹn mọ́, àsọ̀rọ̀ nípa ẹ̀yẹ mọ́. Center account ní òmìnira account lókùtà ń pariwo, ṣé n tó kàn wá kàn nìyẹn? Àwọn ní tó bá pè nìyàn láàbì fúnra rà máa ń pà fún ẹ mọ́ nínú àwọn. Ohun tó yẹ ká mú gbọ́ kọ́nà wa tètè là, ká ṣẹ́gun ọ̀tá. Bíyà lẹ mọ̀ pé gbogbo ẹlẹ́yà tí gbogbo wa ń ṣe káàkiri, àwọn ọ̀tá ń fi wá ṣe ẹlẹ́yà gan. Bíyà lẹ mọ̀ níbi tá a ti ń tẹ́wọ́ gbà wá tẹ́lẹ̀, tó ti ń tẹ́wọ́ gbà wá pé ẹ lọ bára yín sọ̀rọ̀ náà, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ tó àárín ara yín náà kẹ́ tó wá máa bá wa tá àti fẹsẹ̀ fẹ́ jọ yín. Ìgbà táwọn kábíyèsí, àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n tí tá a rí ọwọ́ tó gbé pé ọwọ́ tí ò fẹ́ tí ò bá wa lára mu ni, tá a kọ̀rọ̀ bò wọ́n. Ìgbà táwọn ọba yẹn wá padà wá lẹ́yìn tó wá ń pè wá, tó wá ń jọ wá làwa gan wá ń ṣe òṣì. Ṣé kìí ṣe èdì? Ṣé kìí ṣe àṣàṣì? Ṣé kìí ṣe ẹ̀fún? Ẹ tẹ ẹ̀rọnú àwa tá a sá káàkiri nílé, táwa ò lórí ọ̀fẹ́ àti sákúrò nílùú yìí, tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ọ̀nà láì wà tá yìí ṣe ìbá nǹkan tá lè ṣe. Ìbò lẹ fẹ́ ká fojú sí nígbà tẹ́ bá dojú gbogbo ẹ̀ bolẹ̀? Ọlọ́run ò lè fún yín ṣe láti dojú ẹ̀ bolẹ̀ o. Mo dẹ̀ mọ ọ̀nà tẹ́ ẹ̀ ń gbà àti pé ta ti ń pariwo pé àwọn tó ti darapọ̀ mọ́ wa, ọ̀nà bí kíní yẹn ṣe máa wó ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún yín ṣe. Nígbà tá a dé gẹ́gẹ́rẹ́ ìkóríta àlùyọ wa, tá a ti fi okùn sí ọ̀tá wa lọ́rùn tó ti fẹ́ gbé ẹ̀mí mì, tí ìdè Nàìjíríà ti fẹ́ jákò lọ́rùn wa, tí májẹ̀mú wọn ti fẹ́ bàjẹ́, àwa dojú ìjà kọra wa. Àwọn tí bàbá Akíntóyè wọn à ń gbọ́ tí bí ìyá Onítìrí mọ́. Bàbá bọ́ síta ní ìyá Onítìrí, Dúpẹ́ Onítìrí ọmọ mi ní. Kí ló dé? Àti òmìnira account àti center account, ṣebí Yorùbá ló ní gbogbo ẹ̀. Ẹ̀rẹ̀já sí mi ẹ̀dọ̀. Ohun tó yẹ ká ṣe, ká ṣe lákòókò tó yẹ ká ṣe. Ọ̀tá ò ní yọ yín o. Ẹ̀mí àwọn tó ti bọ́ ó ń wò wá o. Àwọn ọmọ tó wà nínú ìnira lọ́wọ́lọ́wọ́ wọ́n ń wò wá. Ẹ jẹ́ kó ní kálukú gbájúmọ́ ìrìn àjò ẹ.
Tó bá mọ̀ pé o gbàgbọ́ nínú èèyàn kan, tẹ̀lé, má torí ẹ̀ pé o fẹ́ fa èèyàn kan lulẹ̀. Láì sí ìfẹ́ àti ṣe rere, ó máa lágbára o. Mo bẹ̀ yín ní àkókò tó yẹ ká máa bára wa jẹ̀kọ́ lélẹ́yìí, nígbà tó kù gẹ́gẹ́ ní ká débi àṣeyọrí wa. Ẹ gbọ́ ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, gbogbo wa ni o, kò yọ èmi náà lẹ̀. Ṣé bàbá Akíntóyè ló rán wa níṣẹ́ ní ká bá ń dojú ìjà kọ ìyá Onítìrí, àbí Chief Sunday Igboho Òòṣà, àbí ìyá Onítìrí lórí ẹ̀ bá mi dojú ìjà kọ àwọn tó ń sọ̀rọ̀ sí mi? Èyí tó yẹ ká, ohun tó yẹ kí òkóbó wa bọ̀ kò bọ́, èyí tó yẹ ká ṣe àṣe. Àwọn tó ti ní lọ́kàn pé yes, Yorùbá nation lódodo ni, àsìkò tó yẹ ká ní òmìnira rèé, ẹ wá domi tútù sí wọn lọ́kàn. Àwọn kan ń pèrò sọ́kàn sọ́kọ̀, ẹ̀yin kan ń lé wọn bọ́lẹ̀. Ṣé wọ́n fi jà ṣe yín ni ẹ̀yin àríjàgbá? Ṣé ẹ̀jẹ̀ mọ̀dàrú ló ń bẹ nínú ẹ̀jẹ̀ yín ni? Kí ló dé? Ẹ̀yin lónìí, ẹ̀yin lánàá, ẹ̀yin lé lójoojúmọ́ bẹ́ẹ̀ kó apọ́kọ́ jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ já wálé ká ṣe normal, já wálé ká ṣe normal. Leave òmìnira account alone, leave center account alone. N tó yẹ ká mú gbọ́ ló yẹ ká mú gbọ́. Orí ń ta àwọn ènìyàn nílé, inú ìgbèkùn la wà. Nàìjíríà ti di ẹ̀ fàyà fún ìran Yorùbá. N tó yẹ ká mú gbọ́ nìyẹn. Ẹ wá ń dárúkọ pé ẹ kọ́mọ àti ready fún declaration, àti ready fún mega rally. Ìjọ wo la fẹ́ ready fún mega rally? Ṣó dìgbà tó bá pa gbogbo Yorùbá tán? Ẹ̀yin kan ń dárúkọ agriculture. Ṣé inú igbó tí àwọn Fúlàní ti sá pamọ́ sí, tó ti gẹ̀gún lẹ̀dẹ̀ yìí, tẹ́tí fẹ́ lọ ṣe agriculture? Wọ́n ní tó bá tó àsìkò àti ṣùfùrù àlà, Ọlọ́run tó ṣẹnu níbù ń tẹnu máa jẹ, Ọlọ́run níjọ́ wọn, Ọlọ́run á pèsè. Mega rally wa ló yẹ ká ṣiṣẹ́ lé lórí, ká pariwo ẹ̀. Gbogbo ìwà tí ò bójúmu tí gbogbo wa ń wù yìí, àwọn tá à ń pariwo mega rally yìí sí, wọn gbàgbọ́ nínú wa mọ́. Ẹlẹ́yà ló kù tó ń fi wá ṣe káàkiri, ẹ̀ ń fi ṣe Yẹsù yàn. Fídíò tí mo ṣe ní ọwọ́ àárọ̀ yìí, bí mo ṣe kúrò lọ́dọ̀ àwọn bàbá yẹn, ìpéjọpọ̀ àwọn tí mo rí pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo yà sọ́dọ̀ wọn, flag ẹyọ kan ní mo nà sí òkè mẹ́wàá ní ẹ̀. Ó dára tí lóòótọ́ láti gba òmìnira, ṣùgbọ́n kí àwa tá à ń pariwo òmìnira náà ká kọ́kọ́ lọ gbọ́ òmìnira fún ara wa náà, ká tó gba òmìnira fún ìlú. Pé wọn ò rí àwa tá à ń pariwo òmìnira yìí gẹ́gẹ́ bí ẹni tó lè gba òmìnira fún wọn. Lọ́nà wo? Wọ́n ní ṣe àwa rò pé gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin wa wọ́n gbọ́ ni? Ìjà lẹ́ni, ọ̀tọ̀ ní ìjà tẹ́ máa jà lọ́sẹ̀ yìí. Tó bá tún dọ̀sẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀tọ̀ ní ìjà tẹ́ tó máa jà. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, ìmí ilẹ̀ tó máa mú gbọ́. Fúlàní ò dojú ìjà kọ yín mọ́, olóṣèlú ò dojú ìjà kọ yín mọ́. Lágbájá, mi ò fẹ́ kí lágbájá ó tó mi, mi ò fẹ́ kí gbórúkọ lágbájá jù mí lọ, mo fẹ́ kọ́ mọ̀ pé mi ló wà ń bẹ̀ lókùtà ń lé kiri tí ò dẹ̀ lè fún wa ní èso rere. Ẹ ti gbàgbé ni pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, àtẹni tó bá àfẹni tó bá forí tì í títí dé òpin. Ká dẹ̀ máa ní lọ́kàn pé orílẹ̀-èdè tá la fẹ́ gbà ó ju gbogbo wa lọ. Orílẹ̀-èdè tá la fẹ́ gbà, oríṣiríṣi nǹkan la lè bá pàdé mbẹ̀. Tó bá dé ọ̀dẹ̀ lẹ́bí mọ́ lọ kóòtù, kí la ti rí? Ṣèbí nítorí àìdúró déédéé wa náà ló jẹ́ kí àwọn ìwọ̀sí kéékèèké bẹ́ẹ̀ kó máa tẹ̀lé wa, kó máa tọ́lé wa lára. Wọ́n ti rí pé àṣọ̀kan nínú ìṣọ̀kan la dẹ̀ fi lè rí ohun gbogbo ṣe ní ìrọ̀rùn. Kí ló dé? Ẹ fúnra o, èdìrẹ́ o, èdì ni o, wọ́n ti ń dì yín o, wọ́n ń sàsí yín gan. Ohun tó yẹ kẹ́ mú gbọ́, ẹ̀ mú gbọ́. Èyí tó yẹ kẹ́ ṣe, ẹ̀ ṣe.
I don't believe in pé olóṣèlú ni. Yorùbá ní pé ìwà inú ẹni lọ ti ń pa ní mọ́. Ohun tó wà lọ́kàn wọn ni. If you want to be, o fẹ́ ruga pé èmi ni mo tó báyìí nínú Yorùbá Nation, please, ẹ gbàgbára lẹ̀, ẹ gbàgbára lẹ̀. Bring your idea out. Tó bá rí títà àwọn ènìyàn bá ní support yẹ, tó bá ti jẹ́ pé idea tó jẹ́ ní òní, tó bá ti jẹ́ pé idea tó máa mú Yorùbá Nation tẹ̀síwájú ni, àwọn ènìyàn máa tẹ̀lé yín lẹ́yìn. Ẹni tó bá jáde síta, ẹ mo mọ ọ̀nà tẹ́ ẹ̀ ń gbà. Ẹ fẹ́ fi kíní yẹn sú olóyè Ìgbòho ni. Ẹ dẹ̀ ti gbàgbé pé Ọlọ́run ló rán olóyè Ìgbòho, kò ní jẹ́ kó sú. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé tá à ń jẹra wa lẹ́sẹ̀? Kí ló dé? Ṣẹ̀bẹ́lẹ́ nífẹ̀ẹ́ àwa tẹ́ ẹ tá a wà ń lé ni? Ṣẹ̀bẹ́ ní dandandan àkókò rẹ̀ ló yẹ kí Yorùbá ó lọ. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Gbogbo àríjẹ ní mọ̀dàrú, kí ló dé? Ẹ ti ń pèrò sọ́kọ̀ o, ṣùgbọ́n ẹ ti ń lé àwọn ènìyàn bọ́lẹ̀ nínú ọkọ̀ náà o. Ẹ ti ń fi iṣẹ́ òun sún àwọn èèyàn o. Gbogbo wọn náà fẹ́ òmìnira, including the obas. Mo tún bọ́ bá ká pàdé lénìí. Ọ̀rọ̀ tí mò ń gbá pàdé lẹ́nu wọn, mi ò believe ẹ̀. Wọ́n ń fẹ́ òmìnira, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ òmìnira. Ó lè má jẹ́ gbogbo wọn, ṣùgbọ́n àwọn tó gbàgbọ́ nínú ẹ̀, ṣé ìwà wa ò ti ń lé wọn bọ́lẹ̀? Ṣé ìwà tèmi àtẹ̀yìn wù ó mú àwọn ènìyàn wọnú agbo Yorùbá Nation ni, àbó ń lé àwọn ènìyàn jáde kúrò ńbẹ̀? Bí orúkọ ìyá mi kan, ó ní ìwà lẹ́wà, ìwà dẹ̀ lẹ́wà ènìyàn. Ohun tó ti bá dẹ̀ bá nínú èèyàn ní pani mọ́. Ẹ̀jájọ́ máa bíra wa léèrè. Yorùbá Nation, ṣé ìwà mi pé ó ń pè ènìyàn sọ́kọ̀ ni, ó ń pèrò sọ́kọ̀ ni, àbó mú àwọn ènìyàn jáde? Gbogbo ìjà lé ní ìjà lọ́la, lágbájá àní gbọ́, tàmẹ̀dọ́ àní gbà fún, àní sí gbogbo ẹ̀, kò ràn wá lọ́wọ́ o, kò ràn wá lọ́wọ́, kò ṣe wá láǹfààní kankan. Kó ní kálukú kó pe àdọ́ inú ẹ̀ àti ọ̀dọ̀fín inú ẹ̀, kájọ tẹ́rù ara wa pa. Torí ń tà ń balẹ̀ yìí, tá a bá lọ fẹ́ẹ̀lì ẹ̀, ẹ gbàgbé nǹkan tó pè ní Yorùbá o. I did not talking about orílẹ̀-èdè Yorùbá now. Forget about Yorùbá itself. Àjẹpẹ́ ẹ ti lànà ńlẹ̀ fún àwọn ọ̀tá láti pa yín run. Tá bá dẹ̀ pa gbogbo wa run, Ọlọ́run máa béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà nídìí mọ̀dàrú náà. Á béèrè ẹ̀jẹ̀ gbogbo wa lọ́wọ́ yín. Kí ló dé? Wọ́n fi ṣe yín ni. Wọ́n pè yín lólè, wọ́n pè yín lólè, ẹ̀yin náà dẹ̀ ń gbọ́mọ ẹran jó. Wọ́n pè yín pé agbómọ̀dàrú lẹ́wà, agbómọ̀dàrú lẹ́wà, ẹ̀yin náà dẹ̀ wúwa mọ̀dàrú. Mo ti sọ nọ̀rọ̀ bàbá o, bàbá Professor Banji Akíntóyè ni, Chief Sunday Igboho ni, ìyá Onítìrí ni. Ẹ fà wọn mẹ́tẹ̀ẹ̀ta yẹ ẹ lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Tó bá ní misunderstanding, tèmi ò gbàgbọ́ pé wọ́n ní misunderstanding. Tó bá ní misunderstanding, bàbá àtọmọ ni wọ́n á parí ẹ̀ láàrin ara wa. Ẹ má fi da ìrìn àjò Yorùbá Nation rú. Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá ju ẹnikẹ́ni lọ. Project tẹ́ ń wò yìí kì í ṣe project bàbá Akíntóyè, kì í dẹ̀ ṣe project olóyè Chief Sunday Igboho, kì í ṣe project ìyá Onítìrí. Project Ọlọ́run ni. Ẹni tọ́lọ́run bá dẹ̀ fẹ́ ló ń pè sí, ẹni tọ́lọ́run bá fẹ́ lọ́lọ́run ń lò. Orí ọ̀fẹ́ dẹ̀ lè mi àtẹ̀yìn rí gbà. Orí ọ̀fẹ́ ni bàbá Akíntóyè rí gbà. Orí ọ̀fẹ́ lolóyè Chief Sunday Igboho rí gbà tí wọn ò dẹ̀ sílò. Orí ọ̀fẹ́ ni ìyá Onítìrí rí gbà. Ohun tó ju ènìyàn lọ ní. Ìgbà mi máa rìnrìn àjò mi máa bọ̀ pẹ̀lú ẹ̀mí àtàwọn ènìyàn mi tá a jọ kóra wa káàkiri. Àwọn máa wo pé à kí ẹ̀mí wo ló bà lé mi. Yorùbá Nation ó ju ènìyàn lọ, ó ju gbogbo wa lọ. Jásímì ẹ̀dọ̀, mo bẹ̀ wá ní, mo tún bẹ̀bẹ̀ ní, kò gbẹ́dọ̀ dàrú. Má fi torí pé o kórìíra ènìyàn kan wọnú Yorùbá Nation pé lágbájá mi ò fẹ́ gbóhùn ẹ̀sẹ̀ yìí.
Àwọn ohun tó bá sọ láyé màá ní òní jẹ́ káwọn ènìyàn ó gbọ́. Má ṣe yẹ, má ṣe yẹ náà. Máa rántí àwọn ènìyàn wọ́n. White Lion send, ó send picture kan sí mi lẹ́nìí. Àwọn ọmọ corper, bóyá accident ni o, bóyá Boko Haram ló tún attack wọn ni o. Àwọn ọmọ kéékèèké, bó ṣe ń ṣẹlẹ̀ everyday nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn yẹn ló yẹ ká máa rò. Mọ́tì ẹ̀kan yín kò ká má wò ó for now. Ibi tá à ń lọ yẹ gẹ́gẹ́gẹ́gẹ́ tí gbogbo wa mọ̀ pé ibi ìsinmi wa ní, ọ̀nà àlùyọ wa ní, ọ̀nà àbáyọ wa ní, òun ló yẹ ká máa wò. Ṣó yẹ ká máa para wa lẹ́kùn torí Yorùbá Nation ni? Bí mo ṣe ń wo gbogbo nǹkan tó ń lọ látàárọ̀ àná, mi ò lórí ọ̀fẹ́. Mo ṣe ń wo látàárọ̀, nígbà tí mo dé nírọ̀lẹ́ kíkẹ́ mi mọ̀ gbà tó mi bẹ̀rẹ̀ sí jáde lójú mi pé what this, pẹ̀lú gbogbo ìpè tí mò ń èpè kọ̀ọ̀tàn kọ́ olúwa ẹ̀ àti tó olúwa ẹ̀ bá pàdé. Kò sọ́dọ̀ ọmọ Yorùbá kan tó yẹ ká mú flag dé pẹ̀lú sticker. Ṣe ló yẹ ká yọ̀ mọ́ wa pé yes, ẹ kú iṣẹ́ bọ́lọ́run ṣe ń lò yín. Ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ rẹ̀ yín, ká máa máa rán wa padà sílé pé ẹ kọ́kọ́ lọ gba òmìnira fún ara yín ná. Bàbá kan sọ fún mi lẹ́nu ní ntẹ́nìyàn bá nílé ènìyàn fi ń tọrẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ní lóòótọ́, ntẹ́nìyàn bá ní, ènìyàn lè fi tọrẹ fún yàn. Ntẹ́nìyàn bá ní, òun lè nìyàn fi ń tọrẹ. Oníṣẹ́ àwa tá a gbé Yorùbá Nation lọ́wọ́ dání, oníṣẹ́ àwa gan lómìnira láyé ara wa. Mo wá nítorí tó à lómìnira náà la fi jáde síta pé ó di dandan ká gba òmìnira. Ó ní rárá, ìyẹn kọ́ ló ń sọ. Ẹ̀yin tẹ́ kóra yín jọ papọ̀ tí Ọlọ́run ń lò lọ́wọ́ láti kó yín papọ̀ láti ṣiṣẹ́ náà, tẹ́ dúró gẹ́gẹ́ bí agbẹnusọ fún ìran Yorùbá. Oníṣẹ́ ẹ̀yin gangan ní òmìnira láàrin ara yín? Ṣé ìfẹ́ wà láàrin ara yín? Ṣé ẹ gbọ́ra yín yé? Jẹbẹtẹ wa gbọ́mọ lé mi lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ sí mi ẹ̀dọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ràn Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ sí mi ẹ̀dọ̀. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, kì í ṣe pé à ń ṣe Yorùbá Nation torí pé káwọn ènìyàn lè mọ̀ mí. Ẹ sí mi ẹ̀dọ̀. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, kì í ṣe pé a wọ Yorùbá Nation torí pé I want to make money. Ẹ sí mi ẹ̀dọ̀ náà. Ọlọ́run tó pè yín, tẹ́ẹ̀dẹ̀ gbàgbọ́, tẹ́ sọ pé ẹ̀yin náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olóyè Chief Sunday Igboho, ó ní mo fẹ́ kọ ìtàn rere ńlẹ̀ pé tán bá dárúkọ Yorùbá Nation lọ́la, kan sọ wípé ọmọkùnrin kan wà bẹ́ẹ̀ náà tó lọ ń kópa ń bẹ̀, olóyè Sunday Igboho. Kò tí ẹ̀ fọ́ olóyè kú. Mo rò pé ohun tó yẹ kí gbogbo wa máa lé nìyẹn. Ọ̀pọ̀ ń lé seniority, ọ̀pọ̀ ń lé orúkọ, ọ̀pọ̀ ń lé ẹgbẹ́. Ṣá nílò ẹ̀ ṣá? Ṣé a nílò ẹ̀? Ẹ̀dẹ̀ ń gba ọ̀tá láàyè, ẹ̀ ń gba ọ̀tá láàyè. Ẹ̀yin ọ̀dọ́, àánú ṣe mí fún yín, mo sọ́ọ̀rì púpọ̀. Ó ṣe àti pèpèpèpèpè kẹ́ gbá àwọn bàbá yìí, kẹ́ gbá àwọn ìyá ìṣẹ́gbẹ́, kẹ́ gba ìjọba ara yín fún ara yín, kẹ́ mọ̀ pé Yorùbá Nation is for you. Kẹ́ má gbà kí àwọn àgbààgbà ìkan darí yín sígbó. Kí ló dé tọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́, táwa fúnra wa dẹ̀ fẹ́ forí ọ̀fẹ́ náà tá a fẹ́ fi tàfàlà? Kí ló dé tá à ń bára wa jà tí ó bá jẹ́ pé nǹkan mìíràn wà ń bẹ̀? Kí ló jẹ́ pé tó jẹ́ pé àtakò ọmọnìkejì wa là ń ṣe nínú Yorùbá Nation? Kí ló jẹ́ pé ìlú kí lágbájá ó ṣubú kémi lè káwọn ènìyàn lè mọ̀ mí? Ẹ ti gbàgbé pẹ́lẹ́ Ọlọ́run ò bá fi hàn bọ́n tán gbogbo alójín ayé yìí sí, àwọn ènìyàn ò lè rí i. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ṣetán láti fi hàn, kẹ́ ẹ fi sínú òkùnkùn ayé, ayé máa rí. Ọlọ́run nípò kìkì ènìyàn. Ọmọ Adéyẹmọ ò wọnú Yorùbá Nation torí òkìkí, torí káwọn èèyàn lè mọ̀. Ẹ ti gbàgbé ni pé Tẹ̀tẹ̀rẹ̀gún ọmọ Adéyẹmọ ti lómi ilẹ̀ kejì ó tó dé. Kò wọnú Yorùbá Nation torí pé kóun lè kóun kó àwọn ènìyàn lè mọ òun. Ọkàn kan pé enough is enough, pé pátá ń pa àwọn ènìyàn mi lọ́mọ Adéyẹmọ fi wọnú Yorùbá Nation, tó dẹ̀ fi tó kí gbogbo ara àti gbogbo dúkìá ẹ̀ tó kí wọ̀. Òun lọ́lọ́run fi gbé ló ti túbọ̀ tan iná ògo ọmọ Adéyẹmọ. Tí wọ́n bá dárúkọ Nàìjíríà, present country tá a wà lénìí, tí wọ́n bá dárúkọ ìlọ títí títí, wọ́n á dárúkọ ọmọ Adéyẹmọ nínú ilé ìtajọ wà yìí. Tí Yorùbá bá dẹ̀ dúró tó bá ń kọ ìtàn Yorùbá, tí wọ́n bá kọ́, tí wọ́n bá tún tán bá tí ì dárúkọ ọmọ Adéyẹmọ, ìtàn yẹn ò tí ì pé. Kò torí orúkọ kó wọ Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tẹ́ torí pé ẹ fẹ́ kọ́ mọ̀, ẹ fẹ́ kọ́ mọ Yorùbá ó mọ̀ yín, ẹ fẹ́ kọ́ ẹ̀yin náà máa sọ̀rọ̀ kílẹ̀ máa rọ́, tó jẹ́ pé torí ẹ̀ mission yín tẹ́ fi wọnú Yorùbá Nation nìyẹn. Ẹ kó yẹ sápò, ẹ kó sápò. Mega rally yẹn ni kẹ́ jẹ́ ká ṣe. Tó bá jẹ́ pé èdè àwọn olóṣèlú ni pé wọn ò fẹ́ kí mega rally yóò ṣiṣẹ́, ṣe ló yẹ ká put wọn wrong pé Ọlọ́run jù wọ́n lọ, kì í ṣe kó yẹ ká máa ràn wọ́n lọ́wọ́. Gbogbo ìwà táwọn inú Ọlọ́run ò dùn sí, inú Ọlọ́run ò dùn sí. Àwa tó yẹ ká tó lé, àwa gan là ń da lérú. Àwa tó yẹ ká tó lé, àwa là ń da lérú. Ẹ̀yin brother mi àtẹ̀yin sister mi nínú media, dẹ́dẹ́ mi rà o, ẹnu kùn wá nígboro. Ẹ̀yin lè má máa wá táwa nílé là ń gbẹ là ń gbà ebú yẹn sára. Ẹ̀yin lè má mọ̀, àwa táwa nílé náà fi àbùkù yẹn kàn ní ipò tá a dúró sí tẹ́lẹ̀ nígbà tá a ti gba ìsọnù ní kẹjẹ ká padà sí díẹ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni, ẹnu ń kùn wá ń gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ rí wa gẹ́gẹ́ bí aláṣejù pé àwa la fẹ́ da ìrìn àjò náà rú. Ẹ̀yin media ni mò ń bá wí o, àwa media ni mò ń bá wí o, dẹ́dẹ́ mi ràwé o. Ṣé mọ̀ pé ohun tí ènìyàn bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ lè èèyàn máa fi ń jọ́ọ̀jì èèyàn. Wọ́n á gbàgbé rere tẹ́ ti ṣe sẹ́yìn, wọ́n á ti gbàgbé ìjọ tẹ̀yìn media dúró tẹ̀ ń tan náà kíní yẹn tó ń tan nànànànànà bọ̀ tí ń tẹ́ bá ń ṣe lọ́wọ́lọ́wọ́. Yorùbá ló máa ń sọ̀rọ̀ yẹn pé ẹni à ń wò kì í wòran. Kí ló dé tá à ń wòran? Kí ló dé tá a fi ohun tó yẹ ká máa pariwo ẹ̀ tá a fi ilẹ̀ tó jẹ́ pé ariwo ọjà lókùn táwọn tá a tẹ̀ bàtì? Mi ò ní dárúkọ onítọ̀hún. Ó ti sọ fún yín rí pé media èèyàn kan ni yín. Ṣé ó yẹ ká láàyò nínú wọn? Ṣebí Yorùbá ní kíní, Yorùbá lè kejì, Yorùbá ní kẹta. Ṣe ló yẹ ká dúró gedegbe? Tá a bá tiẹ̀ gbọ́ pé wàhálà wà, àwa gangan ló yẹ kí ṣe kí ni ká gbé wá ọ̀nà láti paná wàhálà náà. Ó ṣe wá jẹ́ àwa gangan lẹ́nu wá ń sọ jù pé àwa là ń dàárú, àwa là ń tọ́ epo sí ní tí ò yẹ ká tọ́ epo sí. Ìwà yẹn àfẹ́ tí àwa tá wà ń lé. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ kí iṣẹ́ ọmọ Adéyẹmọ ó jóná. Kò ní jóná o, iṣẹ́ ọmọ Adéyẹmọ ò lè jóná o, àfẹnitíṣẹ́ títẹ̀ bá máa jóná. Ṣùgbọ́n mo gbàgbọ́ nínú Ọlọ́run pé iṣẹ́ ìkankan nínú yín ò ní jóná. Ẹ padà wálé o. Kò yẹ kó jẹ́ pé nígbà tí ọjà wa ń kún lọ́wọ́, tí àwọn èèyàn ń realize pé yes, lóòótọ́ lódodo, tá a bá ń dárúkọ Yorùbá, Yorùbá má ló lélẹ́yìí, Haúsá ò má lè bá wa dù, Ìgbò lè má dá kò lè bá wa dù. Ìgbà yẹn gangan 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 ní Sátánì wá gbé gbogbo wa wọ̀. Ó wá di gbà á lónìí, gbà á lọ́la. Ẹ wo bí ọ̀sẹ̀ bíi 2, ọ̀sẹ̀ 3, bí oṣù 2 sẹ́yìn. Ṣé ohun tó yẹ ká máa sọ là ń sọ lọ́wọ́? Ṣé ohun tó yẹ ká rán là ń rán? Lágbájá tẹ̀mí mọ́lẹ̀, mi ò ní gbà. Tàmàdú tẹ̀mí mọ́lẹ̀, mi ò ní gbà. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Brother mi Azeez, ṣé Màrúfù lẹ́kọ̀ọ́ yìí?
I did not insult anybody. Ṣé gbọ́ mi? Ẹ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ mi mọ̀ bóyá nílẹ̀ ilẹ̀ wa ọ̀ bóyá òkè òkun. Ẹ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ general ni, kí gbogbo wa ká sí mi ẹ̀dọ̀, kó ní kálukú kó fọwọ́ ẹ̀ síbi tó yẹ kọ́wọ́ ẹ̀ gbé, ká ṣe the right thing, ká ṣe ohun tó yẹ ká ṣe lásìkò tó yẹ ká ṣe. Kì í ṣorú àsìkò yìí. Ibrahim Balogun, please don't insult anybody, please. I did me too, I did not insult anybody. Bó ṣe ń ká mi lára ni. Tí n bá ti jáde láàárọ̀ orí èní, mo ti jáde láti nǹkan bíi 7:30, mo wọlé ní nǹkan bíi 6. Ṣe ló yẹ kí n dé kí n yes ìrìn àjò ní ìsókè, but insult tí àwọn ènìyàn fún wa ní ìgboro pé bẹ́ẹ̀ ṣe ń pèrò sọ́kọ̀lẹ̀ tó ń da èrò lẹ̀, ẹ̀yin lẹ̀ ń dàrú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá pátápátá, ṣe ló yẹ kí ọ̀rọ̀ yìí kó mọ múláyà wa. Orí ọ̀fẹ́ kan tá a ní rèé láti gbà tí ìran Yorùbá ti wà, irú orí ọ̀fẹ́ yóò wáyé rí pé àwọn kan wá, wọ́n gbògo wa lọ́wọ́ wa. Yorùbá wá dìde pé a fẹ́ gba ògo wa padà. Ó wá kú gẹ́gẹ́rẹ́ tó láti débi àṣeyọrí. Àwa sọra wa di ọmọ Haúsá, akẹ̀yìn síra wa nígbà tó yẹ ká ṣera wa lóṣooṣù ọwọ̀, ká tètè débi tá à ń lọ. Nígbà tó kù gẹ́gẹ́rẹ́ ká débi àṣeyọrí wa, àwa gba Sátánì láàyè. Ṣé ó yẹ kó jẹ́ account ló máa díjà sáàrin wa? Ṣé torí account? Okay sir, okay sir. Nígbà tó kù tẹ́ ká débi tá à ń lọ, ariwo ọjà ló kù tí gbogbo wa dúró tá a bẹ̀rẹ̀ sí ń wò. Lágbájá sọ̀rọ̀ lánàá, a máa wo ohun tí tàmídùú máa fi sọ̀rọ̀ lélẹ̀ tó máa fi fún lèsì. Àwa sọ̀rọ̀ àwa di Kollington àti Barrister, àwa sọ̀rọ̀ àwa di Ebenezer Obey àti Sunny Aládé. Nígbà tá a níbi tá a ń lọ, nígbà tá a ní target, tá a ní target, target yẹ gangan ló yẹ kó jẹ́ kókó wa. Kí ni target wa? A fẹ́ gba orílẹ̀-èdè wa, a fẹ́ bọ́kò nínú ìgbèkùn, a fẹ́ bọ́kò nínú ìgbèkùn. Ẹ̀yin tọ́lọ́run tún gbé dìde tẹ́ ẹ̀ ń ṣí àwọn ènìyàn lójú pé ọ̀pọ̀lọpọ̀ nínú Yorùbá ló wà nínú ìgbèkùn tí ò mọ̀ pé inú ìgbèkùn ló wà, pé tóun bá ṣáà ti jẹ, tóun mu, tóun kọ́lé, tóun ra mọ́tò. Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ló fi hàn pé lóòótọ́ òun ní owó, òun nílé, òun ní mọ́tò, ṣùgbọ́n inú ìgbèkùn ló wà. Sí irú àwa yẹn ló yẹ ká tó máa bára wa jà? Ṣé irú àwa yẹn ló yẹ ká máa ṣe kíni, ká tó máa bára wa jà nígbà tá a ní target? Àpèrè wa ògo adúláwọ̀, àárí ògo yẹlò, adẹ̀ ń wo ògo ńlọ́ọ̀kan. Fúlàní dẹ̀ ti gbògo wa lọ́wọ́ wa, ó ti ń lò ó. Àsọ wípé àwa ní ìmọ́lẹ̀ adúláwọ̀, ojú wa náà ṣe gba ìmọ́lẹ̀ yẹn lọ́wọ́ wa, táwọn ń tàn sọ́dàn títí wọn tó fi ń ríran. Àwa tá a ní ìmọ́lẹ̀ wa wà nínú òkùnkùn. Ṣe ló yẹ kẹ́ ẹ gba èrè iṣẹ́ tẹ̀ ń ṣe? Ohun ìjà kò lè ṣe kó má wá. Ibi tá à ń lọ ní kẹ́ ẹ jẹ́ ká gbájúmọ́. Ẹ fi bàbá Akíntóyè lẹ̀, ẹ fi ìyá Onítìrí lẹ̀, ẹ fi olóyè Ìgbòho lẹ̀. Ọ̀nà tí mo fi sọ pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ tó dára táwa gan ò mọ̀. Ìwọ tó bá gbàgbọ́ nínú olóyè Ìgbòho, ìwọ tó bá gbàgbọ́ nínú bàbá Akíntóyè, tó gbàgbọ́ nínú ìyá Onítìrí, tó gbàgbọ́ nínú gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan yẹn, nígbà tí gbogbo wa bá jẹ́ pé oríṣiríṣi ẹgbẹ́ lọ́wọ́ oríṣiríṣi àwọn ènìyàn ló dìde tá à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú.
Nígbà tá gbogbo wa bá jọ ní ìfohùnṣọ̀kan, tó jẹ́ wípé èrò orí wa òmìnira Yorùbá ni, tó jẹ́ wípé gbogbo wa bá ti pọ̀ tó yẹ, èrò orí wa bí Yorùbá ó ṣe ṣe kí ni, bí ó ṣe lómìnira ni. Àti ṣé èèyàn kan a máa dojú ìjà kọ ènìyàn 10 lọ́jọ́ kan tí ò ní rẹ̀? Kò sí bí onítọ̀hún ṣe lágbára tó kó lóun fẹ́ bá ènìyàn 10 jà lẹ́ẹ̀kan. Ọmọ Yorùbá, ẹja mọ́ tá à ń ṣe. Tán bá gbé ìdìwà, ẹja dá ìdí yẹn padà sọ́dọ̀ wọn. Tó bá jẹ́ ẹ̀fún ni, ẹja dá padà sọ́dọ̀ wọn. Tó bá jẹ́ àṣàṣì ni, ẹja sọ wípé orí wa kọ̀ pé ẹ̀jẹ̀ àwọn tó ti kú ó kọ́ pé Yorùbá nation máa dúró. Ẹja ronú pé wàdà o, a ní rí bínú Ọlọ́run o. Ẹnu kùn wá nígboro. Ohun tí ènìyàn ò bá nílò tó kò lè fi tọrẹ fún èèyàn o. Ohun tí ènìyàn ò bá ní kò lè fi tọrẹ fún èèyàn. Ìgbà kan wà, ẹ mọ̀ pé kò sí ọba kan tá a lè fọwọ́ sọ̀yà pé ọba yìí wọ́n wà pẹ̀lú Yorùbá nation. Ìròyìn ayọ̀ tó yẹ ká máa fún yín ni pé lónìí àwọn ọba gan ti realize pé yes, ọ̀nà àbáyọ kan rèé ní Yorùbá nation. Mo rí ọba tó sọ fún wa pé ńgbà tí Queen kú, Queen England kú, làwọn ṣe ẹ̀fà mọ̀ pé kì í ṣe ayé tó yẹ kí àwọn ọba ilẹ̀ Yorùbá máa gbé là ń gbé náà ń gbé lọ́wọ́. Nígbà tá a ti ní àwọn ọba yẹ tí majority of them ti ń padà wálé, ìgbà yẹ àwa la pè wọ́n sọ́kọ̀, ìwà wa tó wá ń lé wọn jáde kó nú ọkọ̀ náà. Àkókò àti bára wa jà kọ́ rèé. Tẹ́ bá tẹ̀ máa jà fún àgbà, tẹ́ máa máa jà fún èmi ni mo mọ̀ ń ṣe jù, ẹjá gba òmìnira wa tán. Ẹgbẹ́jà yẹ, ẹbínú yẹ, gbèsègbè kan, kájọ sowọ́ pọ̀pọ̀, kájọ gbà tán. Gbàtà bá gbà tán, ẹ̀hẹ́n, àbá máa bára wa jà lọ títí ayé máa fi parẹ́. Àṣà máa mọ̀ pé nínú ìlú ara wa la ti ń bára wa jà. Kì í ṣe pé agbára tá a ní tó yẹ ká fi bá ọ̀tá jà, sense tó wà lórí yín yẹn gan tó yẹ ká fi bá ọ̀tá jà, idea tọ́lọ́run gbè sínú yín tó yẹ ká pọ̀ jáde láti fi bá ọ̀tá jà, tó fi wá jẹ́ pé ara wa la fi ń bá jà, tó fi jẹ́ pé ara wa la fi ń bá jà. Mega rally yà máa ṣe o. Ariwo mega rally yẹn ló yẹ ká máa pa ń sìn. Kì í ṣe ìjà ló yẹ ká máa promote láàrin ara wa. Mega rally ló yẹ ká máa pariwo ẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé ohun tó kàn nínú ìrìn àjò Yorùbá ní mega rally. Ẹja sí mi, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní pé tógìrì ò bá lanu, wọ́n ní aláǹgbá ò lè ráyè wọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ làṣà, ẹ̀yin lẹ lèdè, ẹ̀yin lẹ ní àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ̀yin lẹ ní ọ̀rọ̀ àyálò, ẹ̀yin náà lẹ ní ọ̀rọ̀ àmúlò, ọ̀rọ̀ tí ń júwe ọ̀rọ̀. Ó yẹ kó yé wa pé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣojú lásán. Ẹ̀yìn já tẹ̀ jẹ́jẹ́, ká bomi sùúrù mu. Ọ̀tá ò ní yọ̀ wá o. Ẹ jẹ́ kí gbogbo wa ká yí padà. Gbogbo àríjàgbá, gbogbo tó jẹ́ wípé tó bá ti wọbẹ̀ kan kó ṣàdàrú, kó ṣàdàrú ni. Ẹ sinmi ẹ̀dọ̀, sinmi ẹ̀dọ̀. Òmìnira la ń jà fún, kì í ṣe pé a fẹ́ bára wa jà. Òmìnira la ń jà fún, kì í ṣe pé a fẹ́ máa sọ lágbájá sọ báyìí, tàmẹ̀dú sọ báyìí. Òmìnira la ń jà fún. Ohun tó bá dẹ̀ dún ni ò ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ já múra o, ẹ já yí padà o.
Gbogbo ẹ̀yin tínú ń bí tẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́, ẹ sí mi ẹ̀dọ̀ o. Yorùbá fẹ̀, Yorùbá tóbi. Iṣẹ́ òmìnira Yorùbá kì í ṣiṣẹ́ ẹnìkan, kì í ṣiṣẹ́ ẹnìkan o. Ẹ jẹ́ ń fi ẹni tó dá ayé àti ọ̀run ṣe ṣàpèjúwe. Nígbà tọ́lọ́run mi fẹ́ dá ènìyàn, ó ní ẹ wá, ẹ jẹ́ á dá ènìyàn ní àwòrán ara wa, gẹ́gẹ́ bí Bíbélì ti wí. So iṣẹ́ a fẹ́ gba orílẹ̀-èdè títí wa, a fẹ́ kó nínú ìgbèkùn ohun tán gbà lọ lọ́wọ́ wa. Ẹ má gbàgbé o, kì í ṣe pé Yorùbá ṣẹ̀ fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè o. A ti wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tẹ́lẹ̀ o, kírú àwa bàbá tó bí bàbá wa tó dé o. 1914 náà gba orílẹ̀-èdè wa lọ́wọ́ wa o. Orílẹ̀-èdè yẹn la fẹ́ gbà padà. Títa ríro lè nìyẹn dẹ̀ máa ń kọlà. Ojúbọ̀rọ̀ òde ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ṣe ló yẹ ká dúró tán pé lábẹ́ bó ti wù kó rí, a máa gba orílẹ̀-èdè wa. Agbára tá a ní, ìmọ̀ tá a ní, òye tá a ní, àgbékalẹ̀ tá a ní, ṣe ló yẹ ká fi dojú ìjà kọ ọ̀tá, kì í ṣe kí ó yẹ ká fi dojú ìjà kọ ara wa. Gbogbo ìjà tẹ́ ẹ̀ ń jà, ó ń lé àwọn èèyàn kúrò nínú Yorùbá Nation. Gbogbo ìjà tẹ́ ẹ̀ ń jà, ẹ fi ń bomi tútù sí ọkàn àwọn ènìyàn. Láyé ìgbà kan tí wọ́n sọ pé a nílò sticker, sticker àti kúnlẹ̀ rẹpẹtẹ, a ti pè pé Bàbá Èkìtì, tó bá dọ̀la, ẹ jọ̀ọ́, ẹ kọ́, ẹ sọ fún mi pé ibi tí máa send, tí máa bí sticker yẹn ṣe máa dọ́wọ́ yín, bí cap yẹn ṣe máa dọ́wọ́ yín. Majority àwọn tẹ́ ń ṣèyẹn lé ní nígbà yẹn, ìjà tẹ́ ń jà ti ń lé wọn kó ti jẹ́ kíkiní yẹn máa sú wọn. Ohun tí àwọn olóṣèlú dẹ̀ ń wá nìyẹn, pé kí ìran Yorùbá má ṣàṣeyọrí. A dẹ̀ máa ṣàṣeyọrí, àwọn olójú máa tì. Ẹ jẹ́ kí gbogbo wa wálé, kí gbogbo wa ṣe kí ni, ká wálé, ká rí wípé jíjáde tí a jáde, a jáde fún òmìnira Yorùbá, a jáde fún ọjọ́ ọ̀la Yorùbá, a jáde fún ìgbáyé gbádùn àwọn Yorùbá. Àwọn bàbá pásítọ̀ tí mo bá sọ̀rọ̀ lé ní, ẹ wá wo ọ̀rọ̀ táwọn bàbá yẹn ń sọ, ẹ wá wo ọ̀rọ̀ táwọn bàbá yẹn ń sọ. Ṣé orú Yorùbá ló yẹ ká ti rí graduate tó ní master lọ́wọ́, kó jẹ́ pé àkàrà ló máa máa dín lẹ́bàá títì, àbí kó máa gun ọ̀kadà? Ẹ rántí ọjọ́ ọ̀la o, ká tètè lè débi tá à ń lọ. Kẹ́rẹ̀ tó rántí pé àwọn ọmọ wa ń wò wá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá yẹn ló ń wò wá, wọ́n ń wò wá o, wọ́n ń wò wá, wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n ẹ̀kẹ́ ìbú tá à ń ṣe, ìjà lé ní ìjà lọ́la yìí, kò múnú wọn dùn.